Agencies, especially the Office of the Accountant General, they are our problem in this country. Because Nigerians will be shouting they are the politicians. Look at what my colleague has just read out.
Àṣírí wọn ti tú o. Àṣírí àwọn tó ń dọ́kadẹ́jọ́ dínàkí kówó ìjọba jẹ́, àwọn ṣẹ̀ránkò ṣènìyàn. Bówó bá dín lásùnwọ̀n akoto ìjọba, wọn á lẹ́jọ́ ló gbowó mi, wọn á ní ìnàkí ló fọwọ́ ìjọba ṣe ṣọ́pìn. Àṣé èèyàn lọlẹ̀, àṣé èèyàn ní í bẹ nídìí ọ̀rọ̀ tóró fi ń ké. Àwọn ìgbìmọ̀ ṣàwárí àwọn àìṣedéédé àkọsílẹ̀ owó inú àsùnwọ̀n akoto àpapọ̀ ìjọba orílẹ̀-èdè Nàìjíríà. Èyí ni ìròyìn gbéyẹ̀wò tí a ó jọ máa gbé yẹ̀wò fún tàkókò yìí lórí ìkànnì Drive TV. Bójú bá kojú, Yorùbá bò wọ́n ní ẹnu á rí dẹ̀rẹ̀dẹ̀rẹ̀. Níṣẹ́ nínú gbọ̀ngàn náà kún fọ́fọ́ fún àwọn aṣojú lájọ-lájọ tó ń rí sí bówó ṣe ń wọ inú àsùnwọ̀n akoto àpapọ̀ ìjọba ilé wa àti bówó ṣe ń jáde. Àwọn aṣojú lájọ-lájọ náà ló fara hàn níwájú àwọn ìgbìmọ̀ láti wáá ṣàlàyé àwọn àìṣedéédé àkọsílẹ̀ owó inú àsùnwọ̀n akoto àpapọ̀ ìjọba. Ńṣe ni òyìnbó ń rébọ́ jábọ́ lákọ-lábo tí wọ́n ń dún mọ̀húrúmọ̀húrú mọ́ra wọn nínú gbọ̀ngàn náà. Ṣebí Yorùbá bò wọ́n ní ìbéèrè ò kúkú ń fa ìjà, àmọ́ nígbà tí ọgbọ́n mọ̀dàrú bá ti fẹ́ẹ́ wọnú ọ̀rọ̀, gbogbo ọ̀nà láti fi agídí da ọ̀rọ̀ rú ni ohun tí mọ̀dàrú èèyàn ó máa wá. Èyí ni ó fa ariwo tí wọ́n ń pa mọ́ra wọn.
I can't understand why in this age and era, with professionals like you, our operations will still be limited to manual. You do manual operation, you issue receipt manually. The feeling, what we get from those things is you possibly, the office is possibly trying to cut corners. So you've created windows to cut corners, because when you do things manual, you know what windows you're creating.
Nínú ìbéèrè àti ìdáhùn ìtàkùrọ̀sọ wọn, wọ́n jẹ́ kó di mímọ̀ pé àkọsílẹ̀ bí owó ṣe ń jáde kò ṣe déédé pẹ̀lú bí owó ṣe ń wọlé. Nínú ọ̀rọ̀ igbákejì alága àwọn ìgbìmọ̀ lórí ètò ìṣúná, Musa Abdullahi, kọ̀rọ̀ ojú sí àìsí àkọọ́lẹ̀ tó lóòrìn lórí bí wọ́n ṣe ń pawó wọlé àti bówó ṣe ń jáde. Ńṣe ló tún tẹnu mọ́ pé gbogbo iṣẹ́ ìṣèṣirò àwọn aṣojú lájọ-lájọ náà ló jẹ́ aláfọwọ́ṣe tí ó sì yẹ kó rí bẹ́ẹ̀. Ó tún jẹ́ kó di mímọ̀ pé ìgbìmọ̀ àwọn wòye pé àwọn aṣojú lájọ-lájọ ẹ̀ka náà ń lo ọ̀nà àlùmọ̀kọ́rọ́yí gbọ̀nà ẹ̀bùrú ṣe owó akoto àsùnwọ̀n àpapọ̀ ìjọba ní kùmọ̀kùmọ̀, kò sí àkóyawọ́ nínú iṣẹ́ ìṣirò tí wọ́n ń ṣe. Ó ní wọ́n mọ̀ọ́mọ̀ fààyè gba irúfẹ́ ọ̀nà náà láti dá ọgbọ́n àyínnìke dabarú ìjókòó ìwádìí lórí bí wọ́n ṣe ń pawó wọlé àti bí wọ́n ṣe ń náwó náà jáde ni.
Operating expenses, 2.46 billion. I mean, we must have details of the expenses, the expenditure. You received 2.4, you expended everything. We must see the details.
And more, and more.
Nigerians must see these details.
Ẹni tó jẹ́ ọ̀kan lára ọmọ ìgbìmọ̀ lórí ètò ìṣúná, John Dyegh sọ wípé kò sí àkọsílẹ̀ kan pàtó tí ó ṣàfihàn bí wọ́n ṣe ná owó tí ó tó bílíọ̀nù 2 náírà.
2021, IGR 13 2.4 billion, IGR 13 million, operating expenses.
Ó ní lọ́dún 2021 wọ́n pa owó tí ó tó bílíọ̀nù 2 ó lé mílíọ̀nù 4 náírà, ₦2.4 billion, wọlé, tí wọ́n sì ná gbogbo owó ọ̀hún pátápátá láì ṣẹ́kù náírà kan. Àwọn ìgbìmọ̀ náà yarí kanlẹ̀, wọ́n ní àwọn gbọ́dọ̀ rí àkọsílẹ̀ àwọn ohun tí wọ́n fi gbogbo adúrú owó ọ̀hún ṣe. Ìgbìmọ̀ náà tún fi kún un pé àwọn ọmọ Nàìjíríà lápapọ̀ gan-an fẹ́ẹ́ rí àkọsílẹ̀ ìṣirò àwọn ohun tí wọ́n fi owó náà ṣe. Ọ̀kan lára àwọn ọmọ ìgbìmọ̀ náà, Taiwo Olùgà, sọ yanyayanya pé gbogbo àwọn aṣojú lájọ-lájọ àti àwọn ẹ̀ka tó ń ṣàkóso ọ́fíìsì iléeṣẹ́ ìṣirò àgbà, Accountant General ìjọba Nàìjíríà gan-an wà lára àwọn ọ̀bàyéjẹ́ aṣọwó-ìlú kùmọ̀kùmọ̀ sọ́wọ́ ìlú báṣubàṣu. Ó ní wọ́n jẹ́ ọ̀kan lára àwọn ìṣòro wa lórílẹ̀‐èdè Nàìjíríà.
All the agencies, especially the Office of the Accountant General, they are our problem in this country. Because Nigerians will be shouting they are the politicians. Look at what my colleague has just read out.
Taiwo Olùgà kú sọ̀rọ̀ gidi lẹ́nu. Bí bẹ́ẹ̀ bá wàá kọ́, báwo lowó ṣe ń di àwátì lójoojúmọ́ nínú àsùnwọ̀n akoto àpapọ̀ ìjọba Nàìjíríà, níbi tí àwọn ọ̀jìnmí onímọ̀ nípa ìṣirò owó wà lẹ́lẹ́kajẹ̀ka nípele-ìpele láwọn ọ́fíìsì gbogbo? Ṣùgbọ́n gbogbo wọn ló lè wọ́n fojú jọ ẹni ire ní ẹni ibi tí pọnmọ́ reléwẹ̀ ní gbogbo wọn. Irọ́ ńláǹlà ń bẹ lẹ́nu wọn. Àwọn gan-an là bá máa pè ní àtúrọ́tà bíi èlùbọ́. Ejò, ìnàkí àtàwọn ẹranko igbó mi-ín ni wọ́n ń rí parọ́ mọ́.
I will not come here to come and lie on what I did not do.
Please give us the evidence. We are speaking to documents here, sir. We are speaking to documents. We are not here to be, we are not sentimental.
We are speaking to documents.
DG, hold on.
No, sir, Chairman, sir.
DG.
Let me answer because I'm on camera.
Hold on, DG, hold on.
Láìpẹ́ yìí ni wọ́n tún ní ọ́fíìsì kan tún gba iná jẹ, tí wọ́n sì ní iná jó àwọn ìwé àkọsílẹ̀ àtàwọn ìwé ìṣirò gbogbo lọ́fíìsì náà. Háà! Tàǹdìtàǹdì la ní ó mọ̀ ọ́ jó, tàǹdìtàǹdì yìí gan-an ó tún kọjá bẹ́ẹ̀ o. Tàwọn olóṣèlú tá a dìbò yàn la rí tá à ń wí, tàwọn tá a yàn sípò yìí gan-an kọjá bẹ́ẹ̀. Àwọn gan-an lọ́kànràn bàbá olè. Ẹni tá a fọwọ́ sọ ń jí owó kó, ẹni tá a tún yàn tí ẹni àfọwọ́sọ náà tún jí owó kó. Ọ́ abálájọ tọrọ Yorùbá tó ní gbogbo wa ló lè bílé bá dá fi ń ṣe mọ́ wọn lára. Àwa létò ìṣúná orílẹ̀‐èdè wa ò ṣe déédéé, alówó ilé wa ò gbéwọ̀n tówó ilẹ̀ òkèèrè, láì mọ̀ pé èèyàn ní í bẹ lábẹ́ aṣọ tá à ń pè léegun. Àfi ká fi ẹnu ká dákẹ́. Àmọ́ ṣá o, àwọn ìgbìmọ̀ náà ti pa á láṣẹ fún àwọn aṣojú lájọ-lájọ náà pé kí wọ́n lọ́ọ́ ṣe àtúnṣe àti àkọsílẹ̀ tó yè kooro pẹ̀lú ọ́fíìsì òṣìṣẹ́ ìṣirò àgbà, Accountant General ilẹ̀ Nàìjíríà. Ẹ̀yin ènìyàn wa tó ń gbọ́ wa gbọ́ ìròyìn gbéyẹ̀wò fún tàkókò yìí, kí lẹ rí sí ìtàkùrọ̀sọ àwọn ìgbìmọ̀ yìí? Ẹ lè fi èròǹgbà tiyín náà ṣọwọ́ sí wa lórí ìkànnì wa Drive TV. Láti tún máa gbádùn ìròyìn gbéyẹ̀wò lórí ìkànnì Drive TV lóòrèkóòrè, ẹ jọ̀wọ́ ẹ gbìyànjú ẹ subscribe sí YouTube channel wa, kí ẹ sì máa follow Facebook page wa àti àwọn other social media network wa.
Ó dìgbà kan ná, ẹ máa yáṣẹ́ o. Àti àwọn.